Ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà lẹ̀. Òun ni máa ń ṣe níjọ́ bá wo pé bó bá a ṣe ń ṣe láàrin ara wa Amẹ́ríkà sí níjọba pàdé sí Adam kí láwàá wí fún un.
Bó bá a ṣe ṣe náà Amẹ́ríkà yìí bàbá pàdé sí Ádámù kí láwàá wí fún un.
Bó bá lé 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 bẹ́ẹ̀ bá fẹ́ ṣèyàn jọ mi màá tún wà pé ẹ́ bàbá tó ṣe wàhálà tó fi kú yìí nítorí wa kí níjọba pàdé kí láwàá wí fún un.
Ìjọba pàdé ẹ̀ kí láwàá wí fún un.
Kí la fẹ́ wá sọ fún báyìí nísìnyí? A sọ pàdé ẹnjọ́ kan.
A sọ pàdé ẹ̀ńjọ́ kan.
Kí la fẹ́ wá wí fún un?
Kí la fẹ́ wá wí fún un.
Ṣé kọ́ máa ní ojú wọ̀ wòkòwòkò yìí adúlọ́ àti mi tó gbọ́ kí n tó kò láyé.
Àdúrà sí mi tó gbọ́ kó tó kò láyé tó kò láyé.
Ọ̀rọ̀ kan tó lè mú bẹ́ẹ̀ tó fi ṣe sùúrù.
Ọ̀rọ̀ kan tó lè mú bẹ́ẹ̀ tó fi ṣe sùúrù.
Adúlọ́ ọ̀rọ̀ tẹ gbọ́ lẹ́nu mi yìí.
Àdúrà ọ̀rọ̀ tẹ gbọ́ lẹ́nu mi yìí.
Wọ́n máa fi hàn wá níjọ́ gbéra káwọn ìbọn wà sí mi lè gbọ́ tọ́dọ̀ ọmọ àlìjẹ́nà lónìí. Wọ́n ti wá dẹni tí wọ́n jẹ́jọ́ wájú Ọlọ́run lónìí. Èyí wọn ẹ̀dá gbọ́dọ̀ ronú ẹ̀.
Ẹ̀dá gbọ́dọ̀ ronú ẹ̀.
Nígbà lọ́tà àbọ́kọ̀.
Níbo là ń lọ tá àbọ́kọ̀ gbogbo àgbọ́dọ̀ ronú ẹ̀.
Ta ni ọmọ tí wọ́n ń gbé kọ́pá nu gbogbo àyí mọ́?
Ta lọmọ tí wọ́n ń gbé kọ́pá nu gbogbo àyí mọ́?
Kò sí.
Kò sí o.
Wọ́n máa wo wàhálà kọ́ máa lọ ìran corruption kan ni. Kádébi tá a tún ṣàtúnṣe ká tún bá jẹ́ ìran corruption kan ni. Gbogbo ẹ̀yin tó bá ìgbọ́ra yín yé Nàìjíríà ní ọ̀jà àjòkó àlàáfíà ẹ lọ settle, ẹ lọ fún settlement. Ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà lẹ̀, ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn dẹbí rú, ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn dáná rú, ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn dàlúrú. Ẹ treat ọ̀sìn lọ́tọ̀, humanity yẹn, ìjọba èèyàn yẹn, adilu yẹn, ẹ treat ẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ní.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Ọlọ́run ní ọ̀pọ̀ fún yín o. Àwọn tí wọn ò kógun jà yín bí ẹ̀sìn yín, wọn ò kó wàhálà bá yín nínú ìlú yín, wọn ò fara ní yín.
ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم.
Jáde lé Ọlọ́run ní bó ṣe kọ́ jẹ́lẹ́sìn míì tó yín nǹkan fún yín tábàrú.
أن تبروهم.
Ní gbogbo ọ̀nà ojúgbọ̀nà dáadáa ni kẹ́ fi bá wọn ṣe.
وتقسطوا إليهم.
Bí judgment bá ti ṣẹlẹ̀ ẹ ṣe déédéé, má torí pé èèyàn jẹ́ kírísítẹ́nì ẹnìkan jẹ́ mùsùlùmí kó o wá jádájọ́ mùsùlùmí kó wá jẹ́ kó jẹ́ kẹjọ́ òun ò fẹ́ fọ mùsùlùmí kó jẹ́ kírísítẹ́nì yá àbí wọ́n dájájọ́ ó jẹ́ kírísítẹ́nì mùsùlùmí wá lọ́jà rẹ ọwá ní rárá torí kékeré sẹlẹ́sìn rẹ kó wá jẹjọ́ gbé kírísítẹ́nì ọmọ ìyá rẹ má ṣe bẹ́ẹ̀. Àbí wọn kó sí fi déwájú rẹ mùsùlùmí ń wáṣẹ́ kírísítẹ́nì ń wáṣẹ́ ọwá rí i pé mùsùlùmí yìí sífi rẹ̀ ó dáa ju ti kírísítẹ́nì lọ olúbọ̀sẹ̀lẹ̀ wó rí kírísítẹ́nì ló gbé ọgbà mùsùlùmí àbí àwọn mùsùlùmí lọ̀gá sífi ti kírísítẹ́nì ó dáa ju mùsùlùmí lọ onímùsùlùmí ló gbé òní gbé kírísítẹ́nì. Ọlọ́run ẹ̀ má ṣe bẹ́ẹ̀ tẹ́ bá ṣe gbogbo tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe déédéé ń bẹ́ẹ̀.
تقسطوا إليهم إن الله يحب المقسطين.
Ọlọ́run mo fẹ́ràn gbogbo ẹni tí bá ṣe déédéé déédéé ni ẹ ṣe dáadáa ní kẹ́ ṣe.
إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين.
Àwọn tí wọ́n ní ẹ má bàtẹ́ làwọn tí wọ́n ń kógun jà yín wọn ò jẹ́ gbádùn ẹ̀sìn wọ́n ń kó wàhálà bá yín di ẹ̀sìn yín.
وأخرجوكم من دياركم.
Wọ́n ń kógun jà yín nínú ìlú yín, wọ́n ń kó jà yín nínú ilé yín.
وظاهروا على إخراجكم تولوهم.
Wọ́n dúró lé lérí báwọn olè yín jáde náà ni. Àní bá yín ṣe náà ni. Àwọn kì í gbọ́ kì í gbà Ọlọ́run náà tí mo kọ̀ fún yín pé ẹ má bá ṣe nìyẹn.
ومن يتولهم فأولئك هم الظالمون.
Ń jẹ́ pé ṣíṣe dáadáa yẹn inú ọ̀ràn déédéé kan ni àwọn tún wá gùn. Nínú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba ṣe dáadáa yìí náà àbàjẹ́ kan ni kéèyàn má ṣe dáadáa tí dáadáa ọba pọ̀ láwùjọ wa kéèyàn ò ṣe dáadáa kọ́ pọ̀ láwùjọ ìbàjẹ́ ò lè tán lẹ̀. Tọ́lá ni ọ̀sà burú fún inú rẹ̀ onídùn, inú rẹ̀ onídùn. Bẹ́ẹ̀ ni èyí tọ́lọ̀ ń wí síwájú wípé ọ̀rọ̀ fámìlì ó kọ́ máa tẹnu ọ̀rọ̀ fámìlì pípọ̀. Ọ̀gá aburú láyé tí a bá ní ẹ mú olórí aláburú wá òun lẹni tí ń jákun ẹbí.
Bàbá ni ẹ mú olórí aláburú wá òun lẹni tí ń jákun ẹbí.
Èébú ọ̀dà lẹ́nu àfọwọ́sí àbá ní ọ̀gá olórí ibú àmọ́ gbogbo ọ̀rọ̀ báwọn ọ̀dà.
Ayakumullah.
Àfọwọ́sí ewì báwọn.
Àfọwọ́sí ewì báwọn.
Ẹ bọ́ sí wàá sí wọn kí wọ́n lè ṣe rire ni òní sọ pé bàbá olórí ibú kan lélẹ́yìí wọn ọ̀bù bàbá ṣe rí ibú kí nìpín tiẹ̀.
Bàbá ṣe rí ibú kí nìpín tiẹ̀ bí wá sí.
Kí wá láǹfààní wá sí rẹ Tó rí ìyàn sọdọ̀ olórí rẹ.
Kí wá láǹfààní wá sí rẹ tó ṣe. Tó rí ìyàn sọdọ̀ lérí rẹ.
Àbíkọ́ gbogbo ọjà ayé rẹ ọmọ ha náà ni kí láǹfààní rẹ tó rí ìyàn sọdọ̀ ọmọ àlìjánnà.
Àbíkọ́ gbogbo ọjà ayé rẹ ọmọ ha náà ni kí láǹfààní rẹ tó rí ìyàn sọdọ̀ ọmọ àlìjánnà.
Àmọ́ tí jẹ́ ọ̀gá aburú láyé, ọ̀gá aburú láyé ẹni tí túkọ̀ ẹbí.
Ọ̀gá aburú láyé òun lẹni tí túkọ̀ ẹbí.
Lọ́dẹ̀ àbọ̀sẹ̀lẹ̀ kórí ẹbí ọ̀gbọ́dọ̀ tọwọ́ rẹ̀ bàjẹ́.
Bó ti lè wù kó rí ẹbí ọ̀gbọ́dọ̀ tọwọ́ rẹ̀ bàjẹ́.
Ọmọ àlejò wọn náà ni.
Ọmọ àlejò wọn náà ni.
Ọba tó ní wa gan máléjì wa ni o.
Ọba tó ní wa gan máléjì wa ni.
Nǹkan kan ò gbọ́dọ̀ kọjá management. Mi máléjì yẹn ẹbí pàtàkì lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ kọ́lọ́run ó gbá yà yí wá pé yá yíwá náà sùkọ́.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
Ẹ̀yà ìwà nọ́ọ̀sì.
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
Wọ́n ní ẹ̀bẹ̀rù Ọlọ́run ọba yín. Ọlọ́run ọba òun ni ọba tó dá yín látara ẹ̀mí kan ṣoṣo.
وخلق منها زوجها.
Látara ẹ̀mí kan ṣoṣo yìí ló ti dáyàwó rẹ̀ látara Ádámù wá dá Háwáwù.
وبث منهما رجالا كثيرا ونساء.
Látara àwọn méjèèjì, ọkùnrin pọ̀, obìnrin pọ̀ ní gbogbo àsìkò bá àsìkò yìí.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Kọ́ ọmọ bókùn bí ṣe tó. Dédé ń tó lò fún rẹ̀ ló lò fókùn bí.
اتقوا الله الذي تساءلون به.
Bẹ̀rù Ọlọ́run. Ẹ wá bẹ̀rù wo ni tàṣáàlú nàbí wálé Ẹ bẹ̀rù okùn bí tẹ̀ máa fi bẹ̀rẹ̀ ayé tọrọ bá dúró rẹ̀ mọ̀fàlájò bí bí ọ ara tiẹ̀ náà sì rọ̀.
به والأرحام.
Bí a mọ̀fàlájò bí bí ọ àwọn ìyá wa ń jọ wọn bàbá bí wọn bá fẹ́ parí ìjà lágbolé tọrọ wa tóbi tí wọn bá dọ́dọ̀ àwọn bàbá wọn wà kúnlẹ̀ wọn wà yílẹ̀ pé dákun alájì mọ̀fàlájò bí bí ọ, dákun má jẹ́ bí ọ bàjẹ́, mọ̀fàlájò bí bí ọ. Bọ́rọ̀ wọn bá dọ̀ àwọn àgbàlagbà tọ́pọ̀ nítorí kan rí wọ́n máa ṣe wọ́n máa sunkún ni.
Allah.
Wọ́n máa bẹ̀ ọ̀rọ̀ wọn ti kọjá kí wọ́n sọ pé ń gbọ́.
Ó ti kọjá kí wọ́n láwọn ọ̀gbọ́n ọmọ wa sunkún.
Wọ́n ti gbé wọn lọ bí tó ju agbára wọn lọ.
Wọ́n ti gbé wọn lọ bí tó jagbára wọn lọ pé mo fòkún bíbẹ̀ ọ́.
Bọ́lá bá délé àwọn àgbàlagbà tí gbogbo nǹkan ọba tí ọba tó nínú fámìlì wọn àpè gbogbo ẹbí jọ yà bàbá dọ̀hún kí ni kí n sọ fáwọn tó ní wá.
Allah.
Wíta bàbá dọ̀hún iṣẹ́ wo ni kí n fi jábọ̀ fún wọn kékeré báwo ni sọ pé mo fi lé sí.
Ní bá pàdé wọn lọ́hùn-ún, bóun ní kí n sọ pé mo fi lé sí àbọ̀wọ́ ní jẹ́ fún wọn.
Gbogbo wọn àgbẹ̀kún.
Gbogbo wọn àjọ bú ẹkún.
Ẹ ṣe sùúrù ẹ Ẹ wo talájọ bí.
Wọ́n ní ẹ ṣe sùúrù. Ẹ wo tàlájọ bí.
Òun ni mo ń ṣe níjọ́ bá wo pé bó bá a ṣe ń ṣe láàrin ara wa Amẹ́ríkà sí níjọba pàdé sí Adam kí láwàá wí fún un.
Bó bá a ṣe ṣe láàrin Amẹ́ríkà yìí bàbá pàdé sí Àdámù kí láwàá wí fún un.
Bó bá lé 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 bẹ́ẹ̀ dábàá fẹ́ ṣèyàn jọ mi màá tún wà pé ẹ́ bàbá tó ṣe wàhálà tó fi kú yìí nítorí wa kí níjọba pàdé kí láwàá wí fún un.
Ìjọba pàdé ẹ̀ kí láwàá wí fún un.
Kí la fẹ́ wá sọ fún báyìí nísìnyí? A sọ pàdé ẹnjọ́ kan.
Àṣà pàdé ẹ̀ńjọ́ kan.
Kí la fẹ́ wá wí fún un?
Kí la fẹ́ wá wí fún un.
Ṣé kọ́ máa ní ojú wọ̀ wòkòwòkò yìí adúlọ́ àti mi tó gbọ́ kí n tó kò láyé.
Àdúrà àti ìfìtọ́ gbọ́kọ̀ tó kò láyé tó kò láyé.
Ọ̀rọ̀ kan tó lè mú bẹ́ẹ̀ tó fi ṣe sùúrù.
Ọ̀rọ̀ kan tó lè mú bẹ́ẹ̀ tó fi ṣe sùúrù.
Adúlọ́ ọ̀rọ̀ tẹ gbọ́ lẹ́nu mi yìí.
Àdúrà ọ̀rọ̀ tẹ gbọ́ lẹ́nu mi
Wọ́n máa fi àwọn wọ́n máa fi hàn wá níjọ́ gbéra jáwé bọ́ wá sí mi lè gbọ́ tọ́dọ̀ máa àlìjẹ́ náà lónìí. Wọ́n ti wá dẹni tí wọ́n jẹ́jọ́ wájú Ọlọ́run lónìí. Èyí wọn ẹ̀dá gbọ́dọ̀ ronú ẹ̀.
Ẹ̀dá gbọ́dọ̀ ronú ẹ̀.
Nígbà lọ́dọ̀ àbọ́kọ̀.
Níbo là ń lọ dá àbọ́kọ̀ gbogbo wa gbọ́dọ̀ ronú ẹ̀.
Ta ni ọmọ tí wọ́n ń gbé kọ́pá nu gbogbo àyí mọ́?
Ta lọmọ tí wọ́n ń jó kọ́pá nu gbogbo wa yìí mọ́?
Kò sí.
Kò sí o.
اتقوا الله الذي تساءلون به والأرحام.
Tẹ́kùn náà. Ẹbẹ̀ Ọlọ́ni ẹbẹ̀rù ẹbẹ̀rù Ọlọ́ni ẹbẹ̀rù ẹbẹ̀rù okùn bí alájọbí tẹ́ fi bẹ̀rẹ̀ ayé tọ́lọ́ bá dójú ẹ̀tọ́ fún mi fọlájọ bíbí ọ tí ó sì di sin. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ gba nǹkan lọ́wọ́ mi tó fẹ́ kéré mi ó á ní mo fi yá mi àmì náà kàtí bíbí ọ ara mi ọ̀ wá rọ.
Yàtọ̀.
Bó ti dá àpò ẹ̀hún ní ìsinyìí mo mọ̀ kó ti gbọ́.
Mo ti dákọ̀ wọn ni bàbá bàbá ó ti ń gbọ́ yóò ní kan náà gbàrí rọrùn.
Ìran àbàjẹ́ kan ni kéèyàn ó dijú pa fẹ́ bí.
Ìran àbàjẹ́ kan ni.
Ọ̀gá àbàjẹ́ ni o.
Kíyàn díjú pa fẹ́ bí ìran àbàjẹ́ kan ni.
President wa tó wà ń bẹ̀ yìí ọ̀wù àkàngbà tó wà ń gọ́fúnà torí wọn wà fídà ní háyà tó lé mú kiri wọ́n fi àwọn fún
Àbálá tó bù sí rú.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bọ̀ wá gọ́fúnà ṣẹlẹ̀ yẹn lágbára kò ní ìdí kí n disclose ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n wá báwo ṣe yanjú ẹ̀ tí wọ́n wá rí. Ìyá wa ń bẹ láyé, ìyá àbá tùmọ̀ gàdí ń bẹ láyé. Bí president náà bá ń wo kiri yọ ọmọ náà títí sọ fún yìí. Ìyá wa jí lásùbà tọ́mọ bí òní tí ì jí. Ọba gba gọ́ọ̀mẹ̀ntì àwòsí lọ. Dèdè aago 5:30 sí 6. Ó débẹ̀ ní wọ́n bá ní màmá bẹ́ẹ̀ sálẹ̀ màmá náìtì náà lọ́wọ́ sọ̀kalẹ̀ pé màmí bẹ́ẹ̀ sálẹ̀ kí ló dé. Ìyá bá bó ṣe ìyá bá ní ẹ màmí kí ló dé wọn ìtẹ́ ah yóò di ìsùn látà náà tó sì máa wọn yá wọn.
Ayakumullah.
Àkànbí ìsùn látà náà ẹ olúwa ìyá kò ní dọ̀ kò ní kúnlẹ̀ wá lórí ìgbà tó fẹ́ kúnlẹ̀ fún dà màmá mẹ́mẹ́ dé ọ̀rọ̀ tó jẹ́ wá nìyí. Ah màmí ọ̀rọ̀ tẹ bá wá yìí ó ti kọjá ah yóò tó wá kọjá tí mo wá.
Allah.
Ọjọ́ ti bá bọ́ ẹkún ó wé fọ̀rọ̀ náà ni.
Owó ìfọ̀rọ̀ náà ni. Alùbáríkà ti yá rẹ̀.
Ẹ̀ẹ́n bọ́ máa tóbi òun ti sẹ́nu bọ́ bá ti tàbá síbẹ̀ Ọlọ́run ló gbójú kò lára ẹ̀ bẹ́ẹ̀ lókun bí.
اتقوا الله الذي تساءلون به والأرحام.
Tẹ́kùn náà. Okùn bí okùn bí okùn bí ìran corruption kan ní ìbàjẹ́ kan ní kọ́ ọ máa ṣẹ̀ṣẹ̀ kí wọ́n bá ṣe lè wọ́ bí bẹ́ẹ̀ bá ṣe lè bàjẹ́ kọ́ bàjẹ́ wọ́n tún máa wá bí ọ pé ẹjọ́ tó wà nǹkan tù yìí ẹ lọ withdraw rẹ ké ẹbí tí ń bàjẹ́ àti kìíní ọ̀bá kìíní ṣe máa bọ̀dá kìíní ọ̀bá kìíní ṣe máa láwọn nítorí ilẹ̀ Nítorí ogún, nítorí ogún, yóò ní wọn ọba àkúkọ ẹyọ kan, à ń bẹ lẹ́nu ẹ̀ náà wọn náà kúnjọ kan.
Wọn náà kúnjọ kan.
Àwọn tó fi nǹkan yìí lẹ̀ wọ́n lọ bá wọn.
Àwọn tó fi nǹkan yìí lẹ̀ ọ́ lọ bá wọn.
Wọ́n bá lọ bá wọn, ẹjọ́ wo lọ fẹ́ jẹ́?
Wọ́n á rí pé tó bá lọ bá wọn, ẹjọ́ wo lọ fẹ́ jẹ́? Kí ló wí fún wọn?
Kí ló fẹ́ wí?
ماذا تقولون إذ قال نبي لكم ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Bẹ́ẹ̀ni.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Ìran àbàjẹ́ èyí wò kẹ́bí ó bàjẹ́.
Ìyẹn wo gẹ́gẹ́ bí ó bàjẹ́.
Corruption kan ni o.
Corruption kan ni.
Nítorí family family dáhùn bí wọn bí ó ti bẹ̀rẹ̀ nu o.
Torí family family táwọn wí ní ibi ó ti bẹ̀rẹ̀ nu.
Bí ìbàjẹ́ wọn bá ń lọ, yọmọ wa lọ, yọmọ wa lọ, yọmọ wa lọ, yọmọ wa lọ, ọmọ eléyìí ò lè súnmọ́ eléyìí mọ́, ọmọ eléyìí ò lè súnmọ́ eléyìí mọ́ nínú family, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò kò lè bára wọn ṣe.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò nínú family wọn wà nílẹ̀ bára wọn ṣe.
No, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Sí ń tẹ́ filẹ̀ nánu.
Ṣé ń tẹ́ filẹ̀ náà nu?
Ẹ gbọ́dọ̀ fa burú lẹ̀ fáwọn ọmọ.
Ẹ gbọ́dọ̀ fa burú lẹ̀ fáwọn ọmọdé ẹbí.
Àtọ́dà àti ọ̀dà àwa ti lòtú adébì kan.
Ayadakumullah.
Àmọ́ ìrántí àwọn jílù, àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, rántí wọn, ṣèṣì ro wọn mánu family Nàìjíríà náà, ẹ ṣèṣì ro family kan Nàìjíríà yìí náà àti ẹ ti lòtú yín débì kan. Àwọn tí ń bọ̀ lẹ́yìn, àwọn jílù tí ń bọ̀ lẹ́yìn, àwọn tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ kí wọ́n bá?
Nàìjíríà náà ronú àwọn tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ kí wọ́n bá.
Ìdílé kọ̀ọ̀kan kó ronú àwọ̀ tó bá wà ìdílé kọ̀ọ̀kan, ẹ lọ sẹ́tù ẹ̀.
Ìdílé kọ̀ọ̀kan kí wọ́n ronú àwọ̀ tó bá wà nídìílé kọ̀ọ̀kan kí wọ́n lọ sẹ́tù ẹ̀ torí àwọn tí ń bọ̀ lọ́la.
Báwọn tí wọ́n lọ ọ̀hún bá bà jẹ́.
Báwọn tí wọ́n lọ bá bàjẹ́.
Ẹ̀ ní bá o.
Ẹ̀yin ò ní bá.
Àwọn tó lọ náà rí o, wọ́n má lè jẹ ni o.
Àwọn tó lọ náà rí, wọ́n má lè jẹ láàrin ara wọn ni.
O sì lè gbọ́ pínpín lẹ́nu wọn.
Ó sì lè gbọ́ pínpín lẹ́nu wọn.
Tó o bá tún fẹsẹ̀ bí ìgbà tó ọmọ wọn.
Bàbá tó fẹ́ ṣe bí ìgbà tó ọmọ wọ́n jágbe mọ́ ni.
Kí ló kàn pẹ̀lú àwọn Wọ́n fi dáàbò bò nǹkan ni.
Kí ló kàn pẹ̀lú àwọn ẹbí mi? Wọ́n fi dáàbò bò nǹkan ni.
Ọlọ́run ní láti tas'aluna bihi.
تسألون به والأرحام إن الله كان عليكم
رقيبا.
Ìran àbàjẹ́ pọ̀. Inú ìran àbàjẹ́ òun la lánàá pin. Ẹni tí iná tán, alánà tán, alájẹrun, ìran àbàjẹ́ kan ní o.
يقول الإمام الشعراوي
Àfa wa àgbà, àfa Sàràwí ló sọ bẹ́ẹ̀, rahimahullahu.
أن الإسراف والتكتير كلاهما يسبب فساد المجتمع.
Ó ní nǹkan méjì yìí inú tó máa ń dá corruption lẹ̀ nínú ìlú ni láwùjọ ni. Kí ni àkọ́kọ́?
الإسراف.
Ìnápa. Àbí kéèyàn tún máa nà tó.
والتكتير.
Ìjọba gọ́ọ̀mẹ̀ntì ò gbọ́dọ̀ léwọ́ jù, yọ pàlú lára, kò sì gbọ́dọ̀ túlẹ̀ jù. Ó ní bẹ́ẹ̀ náà tẹ̀bùsírì.
وبغل رتبة.
وكلا زين زاد قتل، وكلا زين زاد قتل.
Àfa àbúrò àdúgbò wí bẹ́ẹ̀.
بين تبصير وبغل رتبة.
Ó ní láàrin ká tẹ́lẹ̀ ká lawọ́ wàbúlí àbí ká má ṣe bí ká ṣe bí aláhùn díẹ̀, ká ṣe bí aláhùn díẹ̀.
رتبة.
Ó ní kò kán bẹ láàrin méjèèjì.
فكلا زين إن دام قتل.
وكلا زين زاد قتل.
Kò sẹ́yìn tó lékún ní èkíní kejì kọ̀tà yípa yàrá ni. Bọ́ọ̀dì là bá pa tó bá pọ̀ jù yóò destroy yẹ.
Bọ̀wọ́ lílà bá pọ̀ jù yóò destroy yàn.
Bọ́ọ̀ bá láhùn jù yóò destroy rẹ̀.
Bọ́ bá sì wá láhùn jù yóò destroy yẹn.
Kò dó láàrin méjì.
Àbí kò dó láàrin méjì.
Bàbá ṣe wù sá.